وصلى الله وسلم وبارك على نبينا محمد وعلى آله وصحبه أجمعين. An lọ nù hadithi mi sallallahu alaihi wasallam, annabi kọ́ àwọn sọ̀hábé jọ ń kankan ó ní ayyukum malu warathatihi ahabbu ilayhi min malihi. Gbogbo ń bẹ ti jókòó ìta ní owó àwọn tí ó jogun rẹ̀ wù jowó tí ẹ lọ? Àwọn sọ̀hábé náà nígbàtí èèyàn ọ̀yá wèrè, owó tèèyàn náà ni ó wúyàn. Annabi ní ẹ̀ẹ́ fa inna malahu ma qaddama wa mala warathatihi ma akhara. Gbogbo èyí tó ń dé mọ́lé tọ́ náà tí wọ́n ná lẹ́yìn rẹ̀ wọ́n kò ní. Ànábìlẹ̀ ìtọ́ ná ní tí ẹ àmátẹ̀ ìtọ́ ná àtẹ̀ ìtọ́ ọ̀nà ó dáhùn béèrè kẹ́ífà ìtàsábàwú ń bolo tí rí. Sórí àwọn tí ń ná lẹ́yìn rẹ̀ wọn ibi táwọn ó ti wọ pọ́blẹ́mù ní báwọn bá fi mọ́ àǹfàkọ̀wú mọ́lẹ̀yìn ná sí. Àwọn ò ní pọ́blẹ́mù kẹ́ífà ìtàsábàwú wọ́n lóru ogbò yìí gbélé yẹ kó tọ́mà nẹ́bí Adama ní wáàsí kí wá láà ayé yìí kò fi mọ̀ níwọ̀n. Olúwo pé Ọlọ́run ló wọ́n tẹ fáwọn ẹlòmíì tí ó fẹ́, kìí ṣe haramu. Àmọ́ kíyàn mọ́ kùnlá àti àbírò ìtọ́ ti ẹ̀kọ́mọ̀ nílẹ̀ Yorùbá ní sí pé àtówó haramu àtówó halali, Ọlọ́run sá máa fi kan wọ́n yàn. Àkọ́lọ́run ó fowó haramu wọ́n yàn o ní ẹ̀bá màdúrà gidi. Owó halali ni kọ́lọ́run ọmọjọ wọn wa. Torí kí ní àǹfààní ìgbádùn díẹ̀ tíyàn ó jí agbèrè? Because comparison láàrin ayé àtọ̀run nù o. Gbogbo tẹ́yàn bá lẹ wò gbé láyé, bàbá ní àwò ní scale alkiyama kẹ pọ́mọ ọjọ́ kan. Kò jí ìgbé gíní ọmọ ọdún káwí o, kò tí pọ́mọ èdè. Torí pé Olúwa ní fa inna yawman inda rabbika ka alfi sanatin mimma ta'udun. A single day is an equivalent of 1,000 years. 1,000 ọdún. Mélòó lẹ́yìn afẹ́ gbé láyé? Kò sì lè gbádùn gbogbo ẹ̀ náà, gbogbo èyí tó gbé láyé òun náà. Ọlọ́mọjá fi tí ó tán káfí bá tí ò ní tán jẹ́ o. Àmúlùwà ń kìlọ̀ fún wa o. Wa idh ja'alna al-bayta mathabatan lin-nasi wa amna. Ibi tá ti yà lọ bí eléyìí ni pé nígbà tó Olúwa lóhun ṣe ilé Ọlọ́run níbi tí káwọn èèyàn ó dé kí wọ́n gbá Alhamdulillah, kò sí tí ó ṣe wá, kò sí tí ó ṣe dúkìá wá yàn. Kẹ́nìkan wá dìde kó pé tó torí ẹ̀ lọ Mákà ní pé dúkìá ń dúkìá a kò wálé. Ṣé ó ẹsẹ̀ nídìí kí wọ́n sọ pé lérí ibú lélẹ́yìn fún kó tó mọ́? Ọlọ́mọ sí wá lórí ibú. Àbí ẹlòmíì náà, Allahul Musta'an, oríṣiríṣi la máa gbọ́ Nàìjíríà yìí. Wọ́n dá ń jálàbí pé n ta lò sí tíra kìíní yìí, òun la sọ ara Kaaba. Ọmọ Mùsùlùmí tí ń ṣe la ilaha illallah Muhammadu Rasulullah, ọwá ń tàwáfù, ó ti ró bíléèdì mọ́ aṣọ harami tí ó fi gé nú aṣọ ara alẹ́ Ọlọ́run. Kí là ń wá tó báyìí? Nàìjíríà iná ni. Ọmọ tọ̀wáfù yóò sì máa wábi tí ó ti Allahul Musta'an. Ṣé common sense ọ̀yẹ́ kọ́ sọ fún ẹni bẹ́ẹ̀ pé bí wọ́n ti gé díẹ̀ yìí, ẹ́ tí ó tọ̀hún náà gé díẹ̀, tẹ́lẹ̀ iná gé díẹ̀, ẹ̀dàkùn kí ní ó kù lára tọ̀ ìwọ́n wá káàsì rí tí ó bò, ọwà tó àsìrí lọ náà kò lè bó. Common sense yẹ gbọ́n kọ́ sọ fún yẹn bí bá ti ẹ̀dá onídàkúdá. Àfẹ́ aṣọ kàábà lálò fún gàrí rẹ̀. Wọ́n sì mú bléèdì lọ́wọ́ níbi tàwáfù. Ẹni tí ó sì fi rẹ́ aṣọ lé Ọlọ́run, ibẹ̀ ń rí táwọn ọlọ́pàá mú wọn. Saudi ti wà fọ́stò nísìn pé kí wọ́n gbé kámẹ́rà káàkiri ẹ̀gbẹ́, torí gbogbo ọgbà wọn rí wọn mú tí ń rẹ́ owó olówó níbi tí wọ́n ti ń ṣe tọ̀wáfù. Olúwa sì ní ja'alna al-bayta mathabatan lin-nasi wa amna. Ìwọ wá ní khawfọ̀ ní ọjẹ́ tí yíyà bọ́lọ̀mbá lẹ́kẹ́mi ọ balẹ̀ ní ọdẹ̀rù báyìí. That's the implication. Olúwa ní ja'alna al-bayta mathabatan lin-nasi wa amna. Báwa ti sẹ́nu ẹni ọba wá tọ́nu ẹ̀tọ́ nǹkan míì kọmọ rẹ̀ tí ẹ̀san rẹ̀ látàyé ń bí àtàlìkìyàmà. Ọlọ́nkọmọ́ sí wá lórí bú o. Wattakhidhu min maqami Ibrahima musalla.
Wattakhidhu min maqami Ibrahima musalla. Nínú tí a wíńjò ní pé qira'atul Qur'ani ń bẹ almutawatira tó ní ẹ̀rí tó sì ní kíni ad-dawabit, àwọn àlà tí ìlà pé a kìrá lélẹ́yìí, ìwíkú ilélẹ́yìí. Ara aláàrẹ mọ́ sọ fún wa jọ náà mú ní kíni kò gbọ́dọ̀ necessitate kẹ́ change structure Alkùránì nítorí kìrá àkàn. Gbogbo kìrá lọ́gbọ́dọ̀ bá structure Alkùránì mú. Ẹnu tí ó mọ̀ yàtọ̀ òun ní tí ò sí ní pílẹ̀ nígbàtí Alkùránì sọ̀kalẹ̀ tí wọ́n ń kọ́ kalẹ̀. Kí ni ò sí ń gbà wọn? Wọ́n èé kán mọ́ sórí àràfí nà Lárúbáwá, wọ́n èé sì wọ́ Lárúbáwá. Ńgbò dípá múlù má láwọn èèyàn fẹ́ mọ́ wọ́n mọ̀ pé tú ní táà, wọ́n mọ̀ pé bá ní sáà, òun ni wọ́n dọ́gbọ́n pé á ẹja mọ́ kán mọ́ sí kìíní. But initially bá Alkùránì ti wá, the first copy Alkùránì tí wọ́n kọ kalẹ̀, àti bá àti tá àti sá bákanáà wọ́n máa kọ wọn, structure yẹn bákanáà. Òun ló fi jẹ́ pé kìrá àwọn olè yàtọ̀ọ̀tọ̀, but èyí tó bá ti affect pé àbíká pàkí ní rẹ̀ ní kìrá yóò tó mú o, nǹkan kí nǹkan kìí ṣe kìrá. Irú bí kìrá méjì lọ wá ń bẹ̀. Nínú kìrá Nafi' àti al'imamu Ibn Amirin rabi rahimahumullah, a méjèèjì táwọn kà ní wàtàkàzú min maqami Ibrahima musalla. Wàtàkàzú min maqami Ibrahima musalla. Àmọ́ kìrá àtọ́ gbajúmọ̀ láyé nísìn tí ń bẹ́nu Kùránì tẹ́nì kọ̀ọ̀kan wá gbé lọ́wọ́, òun ní kíni? Wàtàkìzù. Méjèèjì náà lọ wọlé nínú àwọn kìrá mutawatira, òun ni méjèèjì. Wàtàkàdú min maqami Ibrahima musalla, kìráà Nafi' àti tani Ibn Amir. Àmọ́ riwaya táwà gbé lọ́wọ́, torí ìyàtọ̀ ń bẹ láàrin kìráà àti kíní àti riwaya. Riwaya táwà ń gbé lọ́wọ́ tó gbajúmọ̀ láyé lónìí, òun ni riwaya tani? Hafs. But kìráà tani? Asim. Asim gan ló ní kìráà, but ara àwọn tó gba kìráà yíwá lọ́dọ̀ ẹ̀ òun ní kíni? Hafs. Ni wọ́n fi mọ̀ pé bẹ̀rẹ̀ wáyà ti Hafsin an Asimin rahimahumallah. Àwọn ni wọ́n ká àtàwọn yòókù pé wattakhidhu min maqami Ibrahima musalla. Wattakhidhu, ìtumọ̀ yẹn ni pé Olúwa pa wá láṣẹ látàrí Annabi sallallahu alaihi wasallam pé ittakhidhu min maqami Ibrahima musalla. Ayé tá ń pè ní maqami Ibrahim, ibi tó jú ẹsẹ̀ bàbá ńlá wa Nabi Ibrahim wà nígbàtí ma ilé Ọlọ́run, ibi tí ó fẹsẹ̀ lé, wọ́n sì preserve ẹ̀dùn ní, òun là ń pè ní kí ni maqamu. Òun lẹ́ẹ̀tì rí tí wọ́n ti gbé sínú gíláàsì lẹ́gbẹ̀ẹ́ Kàábà nísìn, fẹni tí bá mọ́ wò abẹni ọba ti lọ gbọ́n tí ó ti lọ náà, Ọlọ́run ó ṣe nírọ̀rùn léyìí tí ó jẹ torí tọlọ́run tí è ṣe pa kan mọ̀lú lọ bá kàn fẹ́ kín àbí wọ́n mọ̀ pè mí lálàájí, èyí wọn ò wúlò. Àmá hajji tí ó jẹ́ hajji dáadáa tí ó sọ́yàn dọ́mà aljanna, Ọlọ́run ọrọ̀ zákọ̀ gbogbo wa. Àmín. Torí náà Olúwa ní wattakhidhu min maqami Ibrahima musalla. Ẹ kírun láyé maqama Ibrahim. Kìráà Asimin yẹ wà bí riwayati Hafsin wa ghayrihima. Kìráà Ibn Amir àti Nafi' wattakhadhu, ìyẹn ní pòun ṣe hìkáyà lẹ́yìn ìgbà tí àṣẹ Ọlọ́run ti ṣẹ pé ńgbà tó lúwa ti pa wọ́n láṣẹ pé wattakhidhu, ẹkírun bẹ̀ o, àwọn mùsùlùmí náà wattakhadhu min maqami Ibrahima, wọ́n sì ń kírun láyé maqami Ibrahim náà. Kò sí tó takora wọn nù méjèèjì.